Wọ́n wá ní ó sọ pé ìgbà tá a ti rí pé kinní yìí ò ní favour wa.
Ẹ ó sọ bẹ́ẹ̀.
Lásàì dọ́gbọ́n.
Ó ní pé gbàtẹ́ rí pé kò lè fẹ́ fọ yín o, lẹ́sẹ̀ wá kọ́ ọmọ sá lọ.
Ó ní bí wọ́n ṣe dájọ́ tán ní May 4.
Lẹ kọ́ ọmọ sá lọ.
Àfàṣà, ṣó rọrùn May 4 16 ṣe àwọn kẹbí á bí 16 days ní àbí?
Bẹ́ẹ̀ni.
After 16 days yẹn náà, kéèyàn dẹ̀ sáré bẹ̀rẹ̀ processing, kó dẹ̀ sáré kó máa lọ.
Ṣe gba visa wa bí ni ṣe bí?
Èmi ti wà ń lù láti January.
Ẹ ok, mi mọ̀.
Ṣé ẹ ti understand tí mo ń sọ pé àtẹ̀yàn bá fẹ́ irọ́, irọ́ difficult láti pa, òótọ́ ni èèyàn nídìí láti máa manipulate, ẹ̀ kàn máa sọ bó bá ṣe rí gbogbo ìgbà. So mo fún ọ ẹsẹ àwọn nǹkan kan tí mo ra sọ, àwọn nǹkan tí mo ra sọ kéékèèké yìí, Àfà Saheed. Ah, ọ̀rọ̀ pọ̀ ní òwe kọ́bọ̀.
Ó yí kúnkún yín tó mí ẹ̀fẹ́ tọ́ bọ̀ bẹ́ẹ̀ jẹ́ mọ́sá ẹ̀lẹ́tẹ̀tẹ̀.
Irọ́, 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 ṣe rí torí tàwọn ọmọ yẹn. Torí tàwọn ọmọ yẹn.
Òun ò dẹ̀ wo tàwọn ọmọ òun balẹ̀ jẹ́ lọ, kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ ń ti ọmọbìnrin pé kó máa balẹ̀ jẹ́ lọ ẹ̀ ní láàánú Ọlọ́run.
Ṣe rí Àfà Saheed, àwọn nǹkan tí mo ní mi lè sọ yẹn, òun ló hit mi jọ́ tí mo rí tí wọ́n ń ṣe gbogbo àwọn aburú yẹn, tí mo mọ gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn tán pé ah, àwọn tán fẹ́ bá Malam Yusuf jà ní òkè, wọ́n kàn fẹ́ lu eléyìí ni. Ìjọ yẹn mo wá yan náfìlà méjì.
Ẹ bẹ́ náà lé wọn lórí.
Mo wá fẹ́ bẹ lọ́hùn. Ní tí mo fẹ́ sọ́njọ́ yẹn ni pé kọ́lọ́run bá fi àdánwò irú Mọ̀nsúrà kó fi dán wọn wò.
Àmín, kó fi dán, ó máa fi dán òwò tó rábùrú náà fi ṣe.
Ní tí mo fẹ́ sọ nìyẹn.
Èmi ti bá yín fàṣẹ sí.
Ẹ̀rù ń bà mí àti sọ.
Èmi ti bá wọn fi sí, torí pé tí ò bá ṣẹlẹ̀ síyàwó wọn àbáwọn ọmọ wọn, wọn ò ní rí aburú tó ṣẹlẹ̀.
Èmi ò sọ, Àfà Saheed, ṣe àbòsí tán ṣe wọ́n ó jẹ̀yà rẹ̀ láyé.
Èmi ti Ẹ kọ́nà wá fi yẹn ṣàdánwò fáwọn wọn rí
Ṣùgbọ́n ó ń mò ń wò pé kí ọkùnrin kan tún go through irú tèmi go through. Ah.
Ọkùnrin 25.
Ah, Ọlọ́run ọba ni èèyàn lé.
Ẹ gbọ́ wọ́n, àgbà yín lọ́wọ́.
Èmi kọ́, ẹ bá mi sọ pé alhamdulilayi.
Alhamdulilayi.
So torí pé tí n bá sọ pé bóyá agbára mi, àmì àwa máa ń ṣàdúrà gan, àwa gbọ́ gan, alọ́pọlọ gan, ṣe àpínyẹ̀ lè kó bá rẹ̀.
Àánú Ọlọ́run ni.
Àánú Ọlọ́run ọba ni.
Alhamdulilayi, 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 alhamdulilayi rabbi alamin.